Àbọ̀já àbójúlẹ̀jọ̀. Àbọ̀já àbójúlẹ̀jọ̀. Àbọ̀já àbójúlẹ̀ ìdílógún. Àbọ̀já àbójúlẹ̀ ìdílógún. Àpàdé ní bàbá ṣọ́ o, èmi ní kẹ̀mbẹ́ ọba àwọn ṣòkòtò jọ̀bọ̀. Ṣàpárá ni mí aláwùjọ àwọn aṣọ. Láwùjọ aṣọ olókè ìsọ̀lú òjúbà. Yèyé mi lẹ́nu ní yèyé lẹ́rìí náà bàbá mi ò jùbà.
Congratulations to you, sir. The next category of award is the Academic Public Service Award.
Níbi tí Barry Showkey ó ṣe interview pẹ̀lú ẹnìkan, nínú interview tó ṣe, ó tabá Òṣùpá, ó tabá Currency, ó tabá Pasuma, ó tabá àwọn akẹgbẹ́ àwọn ẹbí ẹ̀ tí wá jáde. Àwọn náà ní Òṣùpá tó ta báyìí, òun ló ń gbà sí àbàbá àwọn, ló gbéṣẹ́ àbá àwọn dání, tó tún sọ lára pa Barrister pé báyìí tó máa fi bú pé even ìwọ tó sọ̀rọ̀ ìbọn ò kì í ṣe ẹbí wa. Bàbá, kí ni ìmọ̀ràn gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run lórí Lórí tí orúkọ Barrister fi ní bàjẹ́ lẹ́yìn ọdún mélòó tó ti kú tán?
Ìmọ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé àìnímọ̀ ló ń dọ̀pọ̀lọpọ̀ wọn láàmú, àìní òye ló ń dọ̀pọ̀lọpọ̀ wọn láàmú. Ìjọsìn ni Wàsíù Àyìndé sọ pé òun lòún dá, òun lòún register Fújì, òun lò lórí ẹ̀ tó ti yé sìn, àti pé illiterate ń dààmú ọ̀pọ̀lọpọ̀ wọn. Kì í jẹ́ pé ká kàwé o, ẹ̀yọ́ kàwé tó jẹ́ pé illiterate ni, àwọn tí ò ní làákàyè ló pọ̀ jù nínú wọn. Àṣeré àṣeré ìyẹn ò tó nǹkan tó ń dìjà láàrin wọn. Ayé àtijọ́ ńgbà tó ń ṣeré, àwọn favour ni wọ́n ń sàṣẹ́ra wọn ni.
Nígbà yẹn lọ.
Nígbà yẹn wọ́n ń fòògùn sàṣẹ́ra wọn ni. Ẹgbọ́ òbí pé ẹgbọ́ wọn ní wọ́n gbẹ́bọ lórí tàmítà sàn ní àdé nítorí àwa. Wọ́n para wọn ni, wọ́n l'accident, wọ́n sá accident sára wọn gbà yẹn. Ẹni tó bá fẹ́ gòkè jù wọn lọ tó wọn ní jẹ́ kó ń gbérí. Nígbà tí Síkírù Àyìnlá Ọmọwúrà, tí bàbá Àpàlà ọ̀nà Ṣọlá tó lelelelele pé kóun gbé lulẹ̀, tí ò tí gbé lulẹ̀, ló sọ ní eégún Magají, pé ọkùnrin ni eégún Magají. Ṣùgbọ́n àwọn fortunate ni.
Àwọn tó wà ń tà ń sìn.
Bẹ́ẹ̀ ni, kò tó nǹkan tó ń fa ìjà tó ti yé sìn, wọn roku ni. Kò sẹ́ni tó máa kókò tó máa lọ. Fújì ti wà bẹ́ẹ̀ nìkan kú léne, bí Ṣáàtì kan kú léne, kò ní kí fújì parun. Bí Kollington kú léne, kò ní kó má ti fújì. Barrister kú, ṣé wọn ṣe fújì? Kò ní kó má ṣe fújì. Barrister ti gbé lélẹ̀, òun àti Kollington wọ́n ti polówó ẹ̀, wọ́n á dẹ̀ máa rántí ẹ̀ láéláé náà ni. Kò sẹ́ni tó máa kú nú wọn tí ìràwọ̀ Barrister parun. Kí mo sọ fún yìí, Torí record tí Barrister ti ṣe sílẹ̀, kò sọ́mọ tó lè ṣe. Record tí Orlando ṣe sílẹ̀, tí Obey ṣe sílẹ̀, Sunny ṣe sílẹ̀, àwọn máa máa rí copy ẹni. Arúnà Ṣọlá, Eégún Magají, tẹ́ bá ń gbọ́, ó yàtọ̀ sórí sẹ́mẹ̀sẹ̀mẹ̀ tó ń kọ yìí, orin tí ò mọ́gbọ́n wá. Àwọn Barrister tó bá ń gbọ́ rẹ́ẹ̀kú Barrister láàárọ̀ lójoojú, inú a máa dùn, wá máa kọ́gbọ́n nú ẹ̀. Eléyìí òbò kìíní kan gàkẹrẹ pàtó, èmi ò agolo ni wọ́n, mi ì lè pè wọ́n kí n gbà wọ́n sí eléré. Alágolo ló wá lu eré fún mi.
Lókun ta báyìí.
Nbẹ àwọn olórí tí wà ń bẹ, Sunny wà ń bẹ, kò tí ì kú. Obey sì wà ń bẹ, kò ì kú. Wọ́n sì wà, àwọn yẹn làwọn ń gbọ́ record ẹ̀.
Wasiu Ayinde ń kọ́?
Ẹ Wasiu Ayinde, orin ló ń kọ. Bó lọ sí London, nǹkan tó bá ṣe é bẹ̀, bó jẹ̀ bá lé ẹ̀ ló fi ń kọrin. So kì í ṣe làwọn kọ nǹkan tó ń pè ní music. Ayé ti dayé useless ní ayé àtijọ́. Tẹ́ bá fẹ́ ṣorin, kì í ṣe lè tó ń kọ, wọ́n máa tẹ̀sí ẹ̀ wò, wọ́n á gbọ́ kan tó approve ẹ̀. Ìmí wọn ò ní gbà kó jáde. Nísìnyí kó lọ sí studio kó ṣe record ni, wọ́n á wò ó pé ṣé orin tó mọ́gbọ́n wá. Ẹ ìyá mi ò kìnìún kankan, ẹ̀bà náà ó kìnìún, ṣé gbogbo wọn yẹn, orin tó lọ́gbọ́n ni wọ́n máa kọ. Tó bá ń kọrin tó lọ́gbọ́n, wọn ò ní búra wọn, wọn ò ní bára wọn jà. Barrister tó bá ń gbọ́ record ọgbọ́n ló tún gbọ́ pé ẹ̀yà kan tẹ̀ tẹ̀ sí díẹ̀, gbèdì dúró, gbé kíní kankan, ṣé o gbọ́ lórí Barrister? O gbọ́ lórí ẹ̀, orin tó bẹ́ ṣe lè ń sọ ni ó yá gbé síbẹ̀ tẹ̀ mọ́ bẹ̀. Ṣé o gbọ́ lórí Barrister rí? Orin títẹ wọn ò lè borúkọ Barrister jẹ́. Àwọn ẹbí ẹ̀ tó ń sọ̀rọ̀, wọn ò mọ nǹkan kan ni, wọn ò ní làákàyè ni. Orin Barrister títí ayé náà wọ́n máa gbọ́, ó dẹ̀ ń kọ́yàn lọ́gbọ́n. Ẹ lọ gbọ́ orin ẹ̀, sùúrù tó ṣe. Ṣé orin làwọn ṣe? Èwo náà lè fi kọ́gbọ́n? Orin tí wọ́n kọ, orin tí wọ́n máa fi jalè, tí wọ́n máa fi ṣe yahoo, tí wọ́n máa fi jó ìṣìnà tí ò bá gbómú. Ṣùgbọ́n láti máa kọ orin tó mú ọgbọ́n wá, èmi ò lè béèrè wọn o. Wọ́n gbé 50 million kan fi gba Wàsíù fún mi, màá ní kó má wá.
Bàbá, Òṣùpá ń kọrin o. Ọba orin Òṣùpá, Òṣùpá ń kọrin o.
Ẹni tó ti ń sìn, orin tó bá ní ọgbọ́n wá, èmi ò ń gbórin ẹ̀ ná, torí pé agolo tó ń kọrin, bóyá Òṣùpá ń kọrin tó kọrin, mi ìgbórin ẹ̀ rí bọ̀, máa ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ bóyá ń kọrin tó mọ́gbọ́n dání.
Ẹ fẹ́ lọ gbọ́ báyìí?
Máa ṣẹ̀ṣẹ̀ gbọ́.
Ẹ lọ gbọ́.
Orin tó bá mú ọgbọ́n dání lèmi lè gbà.
Atawẹ́wẹ́ ń kọrin o.
Tó ti ń sìn á wàá gbọ́ gbogbo ẹ̀.
Òbésèré.
Bẹ́ẹ̀ mo kọ́ ní kankan, mo gbọ́ orin ẹ̀, mo gbọ́ orin ẹ̀ tọ̀ síbẹ̀, gbé kinní kan ìwé ẹ̀wọ̀n oṣù olórin tá a bá gbọ́ àsọ fún ibà. Orin Barrister kò lè parẹ́. Àwọn ò lè kọrin títí títí tí wọ́n borí Barrister, wọ́n máa rántí ẹ̀ ni. Kò kọrin játijàti o. Àárọ̀ ẹ lọ gbé record Barrister sí bí aago 5 kẹ́ máa gbọ́, orí ẹ̀ máa wú ni, wàá máa gbé ọgbọ́n jáde ńbẹ̀ ni. Kì í ṣàwọn agolo wọ̀nyí o. Ẹ̀wà sí àdé ìgbà tí mo dé London kìíní kankan o, ṣé èèyàn ni mo fẹ́ gbà náà fẹ́ máa jó? So bó ṣe ní nìyẹn. So kò nídìí ìjà. Kí lẹ̀ ń jà fún? Mo máa ń sọ kíní kan gbà tí mo wà ní wòlíì ọmọdé, àwọn kan máa dún, wọn máa pè mí pé mò ń gbà àwọn wòlíì wẹ́wẹ́ láyè ni wọ́n dún ni. Mo ní ẹ jẹ́ kí wọ́n lo star wọn, star tí wọn ò lè dí mi lọ́wọ́. Èmi ò ní tẹ́lẹ̀ nìkan wọn bá wọn ò lè bá mi. Kì í ṣe pé mo fi lé ní ìmọ̀ tí mo ní, ìṣòro tí mo ní, ìpọ́njú tí mo rí, wọn ò rí, wọn ò lè bá mi. Experience oríṣiríṣi àwọn tó wà táàkì mi, wọn witness ẹ̀, wọn ò lè bá mi. Ẹ jẹ́ wọn lò ra wọn. Àwọn fúnra wọn ló wá ní wọ́n sọ pé àwọn fi mi ṣe bàbá tó ń pè mí ní chairman. So èmi ń oníkálukú, kí ló ṣe kí ní eré yín papọ̀ kó oníkálukú bíbúra ẹ̀ náà wọ́n fi ń tajà ni. Tó mo sọ fún yín, ọjà náà fi ń tà. Ee, ó máa ṣe Òṣùpá mọ̀ pé ìyẹn náà wọ́n tí wọ́n fi ń tajà ní ẹ̀yà ra record Òṣùpá tó fi bú ojú ìbárí ṣókè ẹ tún láti bá ṣe ọjà náà ni, ọjà náà ni wọ́n fi ń tajà ni. Bó ṣe rí nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Àdúrà wa gbà.